Àdéhùn tí wọ́n ṣe fún ìyá Alálùkùránì tá a mọ̀ sí ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀, lérí pé gbogbo promise tí wọ́n promise ẹ̀ wípé kí wọ́n dákun, ibo lowó náà há sí.
Alifulale, ẹ dákun, tí message yìí bá ti dọ́dọ̀ yìí, ẹ jẹ́ káwọn bàbá tí wọ́n lé, ẹ jẹ́ kí wọ́n gbọ́. Àdéhùn náà, ayé ń retí ẹ̀. Tí bá mọ̀ lábí tí mo lè gbà bá yín sọ̀rọ̀ yàtọ̀ fún báyìí ni, ọ̀nà wo ni ìbá gbà? Ṣùgbọ́n mo ní pélé yìí ní máa kárí. Àjùwà Alifulani, ẹ bá kàn sí wọn. Àdéhùn ńlá ni wọ́n sì. Wọ́n ní àwọn fẹ́ kí ìyá ní òun kí Alukurani. Wọ́n wá ní kí wọ́n wá ẹni tí ó kọ́ ìyá náà lálùkùránì lákìyẹjú.
Lérí ọ̀rọ̀ tí bàbá wa Khalifa Òkútagídí sọ nípa pé wọ́n pe àkíyèsí àfáà wa kan wípé kí wọ́n mú àdéhùn wọn ṣẹ lérí àdéhùn tí wọ́n ṣe fún ìyá Alálùkùránì tá a mọ̀ sí ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀, lérí pé gbogbo promise tí wọ́n promise ẹ̀ wípé kí wọ́n dákun, ibo lowó náà há sí, kí wọ́n wá ṣàlàyé ẹ̀. Obìnrin yẹn wá pe àkíyèsí Ògo Ìlọrin, ó dárúkọ èmi, ó sì dárúkọ àfáà kan náà lórí ọ̀rọ̀ wípé ká sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ní especially kógo Ìlọrin ó sọ̀rọ̀ lórí ẹ̀. Àkọ́kọ́ ni mo kọ́kọ́ fẹ́ kó yé sister wa yìí ni wípé ìyá Alálùkùránì ní tó da àwa àtìyápọ̀ náà ni ọ̀rọ̀ defamation of character tá a gbé ya náà lọ sí ilé ẹjọ́, tí Ọlọ́run sì ní kí a padà gbọ́ra wa yé, tẹ́jọ́ náà fi kúrò nílé ẹjọ́. Ìgbọ́ra wa yé àti ìgbẹ́jọ́ kúrò nílé ẹjọ́ ọ̀hún, ó wà lára mo tàn mọ́ wípé ó ṣokùnfà ní tí a yẹn rí pé àwọn ẹni yìí dà tí a náà fi gba ẹ̀sìn Islam ọ̀ kó jẹ́ nǹkan míì. Àmọ́ gẹ́gẹ́ bí èrò tèmi, gbà tí a náà gba Islam tán, táwọn èèyàn wá wò pé ká máa bùn yá yìí nìkan, èmi náà wà nínú ẹni tó jáde tó fi account number yìí ìyá yìí sórí live show tí mo bá ìyá náà sí lọ́jọ́ náà, pé àwọn èèyàn, àwọn followers mi fún ìyá náà lówó, pé àwọn ò fún wọn lówó, èmi ò tiẹ̀ wádìí mọ́ torí kò sí ní tí mo fẹ́ fi ṣe. But àwọn míì náà jáde láti gba owó fún ìyá yìí. Ìgbà owó fún ìyá yìí tán gba owó fún ìyá yìí, kìí ṣe wípé wọ́n lọ gbà á lórúkọ Ògo Ìlọrin, ẹ mọ́ dà pọ̀ o. Èyí tẹ̀mí gbà fún ìyá, mi ò gbà á lórúkọ Ògo Ìlọrin, mo gbà á lórúkọ péèjì mi, Sheikh Sakama Online TV for Dawa ni mo fi gbà á. Ẹlòmíín náà tó gbà á, òun náà gbà á lórúkọ company rẹ̀ fún ìyá yìí. So ìrìbì kan tí ọ̀rọ̀ náà ti kan Ògo Ìlọrin nípa ẹni tí wọ́n fún ìyá, bóyá wọ́n rí gbà ní o àbí wọn ò rí gbà ní o, ìrìbì kan tó ti kan Ògo Ìlọrin. Ọ̀nà kan tó ti kan Ògo Ìlọrin ní pé bẹ́ẹ̀ ṣe pàkíyèsí wa gẹ́gẹ́ bí iṣẹ́ tó Ògo Ìlọrin gbé dání, a kì í fẹ́ yàn jẹ. Ògo Ìlọrin yìí sì wá bias. Kódà tẹ́ ẹ bá gbọ́ pé àáfàá kan nínú Ògo Ìlọrin àtògo Ìlọrin wọ́n tákù ara wọn, wọ́n tákù ara wọn lórí òdodo ni, ìbáwí ni, ìbáwí ni, torí pé àfi rọ́gbé lẹ̀. Ẹni tá a bá sì kẹ́fín pé ìrìnrìn báyìí nínú wa àbí ìṣàbòsí kan, a níbáwí fún wọn tààrà, tó já sí pé láìfẹnu mi sọ gan-an, ó ṣeéṣe kẹ́yìn náà ti máa gbọ́ wípé Ògo Ìlọrin ti discipline àwọn nǹkan, ó ti discipline àwọn nǹkan, ìjà ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ ń ṣẹlẹ̀. So gbogbo tí ń fà kò ju wípé òdodo náà ni àìsọmọ ìyá báńkì ẹbẹ̀ fúnra wa. So ìtògò Ìlọrin gbé dání gẹ́gẹ́ bí iṣẹ́ wa àtàkíyèsí tẹ́ pè wá, àwa lè ṣiṣẹ́ lórí ẹ̀ láti wádìí ẹ̀yin wo lẹ gbowó fún yà, ibo lowó náà wà, èló lowó náà, ká ṣiṣẹ́ tọ̀ gẹ́gẹ́ bí àkíyèsí wa tẹ́ pè. A sì ní àǹfààní láti pè ìyá náà, ìyá Alákùránì náà tá a mọ̀ sí Ọ̀ṣun tẹ́lẹ̀, wípé ìyá, ẹ wá ń bí, èló ni wọ́n fún yín?
Èló ló ti dọ́wọ́ yín? Kí ni wọ́n promise yín tí ò dọ́dọ̀ yín? Kódà mo lè gbé ya náà wá sórí program tá a ṣe interview fún wọn, gẹ́gẹ́ bí àkíyèsí tí sister wa yìí pè wá sí. Ẹ dákun, ẹ má jẹ́ ká da ọ̀rọ̀ náà pọ̀. Ìgbà owó fún ya àti wọ́n rówó ni àti wọn ò rówó ni kò involve Ògo Ìlọrin o. Ògo Ìlọrin kọ́ ló ní kí wọ́n gbowó fún ya o. Gbogbo ẹni tó jáde tó gbowó fún ya, látòrí èmi àtẹlòmíì náà tó gbà á sótìyé tó gbà á, Ògo Ìlọrin kọ́ ló rán wa nígbà náà. Tọ̀dọ̀ mi, èmi gbé ya sórí live program. Tẹ́ bá rántí, kódà àáfàá kan tó fi bú mi pé mo jòkó tí ìyàwó ìyàwó, mò ń fi ẹgbẹ́ kan ìyàwó ìyàwó. Owó yẹn ni mo lọ gbà, mi ò dẹ̀ fà ká nọ́mbà mi kalẹ̀, wọn rán mi sí ìyá débi pé ń lọ lè jíṣẹ́ fún ìyá wa náà. So ìyẹn ò bá wọn. Ẹlòmíì tó náà ṣe bẹ́ẹ̀, bóyá wọ́n rán wọn sí ìyá o, bí wọn ò rán wọn, bí wọ́n rán wọn, owó ìdọ́dọ̀ ìyá ni o. Á ṣe investigation lérí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, á sì wá fún yín lábọ̀, á sì interview ìyá wa náà, ìyá Al-Qur'ani náà, káwọn náà wá sọ kí n ló ṣẹlẹ̀ sórí bẹ́ẹ̀ tí ò rí bẹ́ẹ̀. Mo rí fídíò bàbá wa Òkúta Gidi, bàbá dáadáa, ọlọ́mọṣàjárí wọn pé, tí wọ́n fi pe àkíyèsí àwọn èèyàn wípé kí wọ́n wá mú àdéhùn tí wọ́n ṣe fún ìyá Al-Qur'ani ṣẹ. Kí ló fà á tádéhùn yóò fi tí mú wá sí musẹ? Ǹjẹ́ ó ti wá sí musẹ? Ṣé ìyá ló bò mọ́lẹ̀ ni àbí wọ́n kó fún yàn ó dọwọ́ bò mọ́lẹ̀? Pẹ̀lú ògùn Ọlọ́run, láìpẹ́ yìí, láì jìnnà, ẹ máa gbọ́. So ó jẹ́ ìfìsì fún sister wa tí wọ́n pàkíyèsí Ògo Ìlọrin àti èmi náà. But the only mistake kan tí sister yẹn ṣe tí mo fẹ́ ṣe correction fún wọn ó ní pé inú mi dùn pé ẹ sọ nínú fídíò yẹn wípé a dúpẹ́ pé humanity ni ẹnìkàlùkù ń treat nísìnyí, kò síjà láàrin wa. Láti ilẹ̀ náà, ẹ̀gbọ́n rẹ ni yé ni, kì í sọ̀rọ̀ ìjà ní tàjọ fà láàrin ara wa, akọ̀ǹtàfẹ́ fúnra ara wa ni. Bọ̀yẹ́ wá sọ̀rọ̀ kan pé àáfàá kan, nígbà tẹ dákọ̀ àáfàá kan tẹ wá ní àti àáfàá kan tó ń pè ní Sàkámàjè, gbogbo àyẹn náà tẹ́ mọ́ sọ Sàkámàjè, tẹ́ mọ́ fi ń sọ bí ebu, kì í ṣe pé ó dùn mí, èébú é dùn mí, èébú é dùn mí, torí pé téèyàn bá bu mi kò tí wọn èébú wọn náà ti lè bu wa tó lè tó tàǹdà Muhammad tó ti yé bá wọn. Gbàtẹ́ wá ní òsíjà mẹ́yìn náà tẹ̀sán wá continue láti máa sọ pé àfa wa Sàkámàjè. So it's not fair. That is not my name. Family name ni, a noble family in Ìlọrin tí kò sí títàn rẹ̀ ò ṣe yọ kó nù tàn lọrin. Ẹ bá rẹ̀ nìkan tó ló ń kọ́ tàn lọrin tí ó dẹ̀ sọ pé volume 1 ni àbí volume 2 ni, another volume mi ń bọ̀, tó wá tí tó wá conclude láì fi ọ̀rọ̀ Sàkámọ̀ sí, ẹni yẹn ìtàn rẹ̀ ò pé, mọ̀rúdúdú ni. Tó ti yé báwọn, ẹ má jẹ́ ká bara wa lórúkọ jẹ́, àti pé Alukurani wọ̀nù wa ń bẹ̀. Ó ní wàlá tẹ́lẹ̀ bàdà bisimilahi rahman, olùwà ní wàlá talmizu anfusakum bil alqab bisal ismul fusuq ba'da al iman wa man lam yatub fa ulaika humul khasirun aw fa ulaika humul khasirun. Bal Kurani ti wínú pé ẹ má pera yín ní orúkọ tẹ́ ẹ jẹ́, ẹ má bara yín lórúkọ jẹ́, ẹ má máa bókọ ara yín jẹ́, ẹ má pera yín lálàjẹ́ kájà lálàjẹ́ tẹ́ ẹ jẹ́. Orúkọ yẹn, orúkọ tó nítumọ̀ ní, tó ní mínì ní nínú àwọn orúkọ ọ̀ràn tí ń bẹ lọrin náà pé ìran pọ̀ ńlọrin, Fúlàní wà, Haúsá wà, Gòbírí wà, Gbérígbérí wà, Yorùbá wà. Só ti yé bá ń bá a ṣe mix mára wa nù. Ìran yín ní kálukú lẹ́yìn kálukú fi ń sọ orúkọ àbí kẹmẹ́rí máa dìbò. Só ti yé bá àwọn orúkọ bá ẹ máa rí, ẹ máa rí Kọ́láwọlé, ẹ máa rí Tukur. Só ti yé bá ẹ rí ǹdá bẹ́ẹ̀ tí máa rí nù. So ní kí àwọn tápà. So nídìí eléyìí, pẹ̀lú ògo Ọlọ́run, sister wa, a ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀, kú àkíyèsí. Àfilẹ̀ ìdágbére fúnra wa náà pé asalaamu alaykum.